Orúkọ mi ni Olúwafẹ́mi ọmọ Pópóọlá, ọmọ bíbí ìlú Ọ̀yọ́. Iléèwé alákọ̀ọ́kọ́ tí mo kọ́ lọ tó ṣe primary school òun ni Victory Nursery and Primary School ní ìlú Ọ̀yọ́. Tó wípé mo wá lọ sí secondary school ní Ìlọra Baptist Secondary School náà ní same Ọ̀yọ́ náà ni. Kí tó wá parí ẹ̀ ní Garcia College ní Badia. Mo bẹ̀rẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní year yìí, that is 2016. Ní ọdún yìí ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Mo darapọ̀ mọ́ iléeṣẹ́ Orísun ní 2016 lọ́dún ìtawà náà. So ọdún yìí ni mo darapọ̀. Ètò àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ní orí Orísun òun ni bó ṣe ń lọ. Bó ṣe ń lọ, bá ṣe lè sọ̀rọ̀ nípa ìgbéyàwó láàrin ọkùnrin sí àwọn obìnrin ní ọ̀dọ́. So bó ṣe lọ ni ètò tí mo kọ́kọ́ ṣe. Ẹ̀kọ́ tí mo rí kọ́ ó pọ̀ jù. Ẹ̀kọ́ tí mo rí kọ́ ni pé ká mọ̀ bá ṣe máa bá ara ẹni sọ̀rọ̀, ká dẹ̀ ní sùúrù pẹ̀lú ìtẹríba, torí ìtẹríba àti sùúrù òun ló kó ilé ayé já. Kò dẹ̀ sí nǹkan tí a fẹ́ ṣe láyé yìí tí ò bá fi sùúrù kún kò lè ní àṣeyọrí nídìí ẹ̀. So gbogbo nǹkan tí mo kàn rí òun náà ni kí sùúrù ṣá. Ìdojúkọ tí mo ní kò pọ̀ jù. Ìdojúkọ tí mo ní ni pé ọ̀nà kálukú ló jìnnà. So a lè dé sí studio ńgbà míì ká jókòó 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 kó má tètè dá wa lóhùn. Although àwọn tí wọ́n wà níbẹ̀ náà a lè ní kó má ṣiṣẹ́ wọn. So àwọn ìdojúkọ bí kéèyàn délé lóru, ẹ mọ̀ ẹni tí ò bá dẹ̀ mọṣẹ́ wa, wọ́n lè máa rò pé bóyá èèyàn ń ṣeré níbẹ̀ ni. Àwọn ìdojúkọ tí mo rí náà ni. Èròǹgbà mi sí iléeṣẹ́ Orísun ni pé kó má bàjẹ́ láéláé, kí wọ́n máa gbọ́ káàkiri, kí ẹni tó dẹ̀ dá sílẹ̀ kó má di òkú, kó lè ní ọgbọ́n, ìmọ̀ àti òye sí i. Ìgbésẹ̀ tí mò ń gbé fọjọ́ iwájú mi, òun ni kí n di gbajúgbajà, kí gbogbo ayé kó máa tó bá ti tan tẹlifíṣàn báyìí kó mọ̀ pé yes, Olúwafẹ́mi tuntun ti dé. Ó dẹ̀ wù mí lọ́kàn láti jẹ́ kémi náà ní ètò tèmi fún obìnrin àti pàápàá jùlọ fún àṣà wa ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ará mi nílé, ṣe láti September tá a wà nínú ẹ̀ yìí, à ń gbáradì fún ètò pàtàkì, ètò kàǹkà. Àwọn sinimá yín bẹ́ẹ̀ ṣe máa wò ó, tẹ máa complain pé wọ́n máa repeat, eléyìí ti yàtọ̀ o, àrà ọ̀tún, àrà oríṣiríṣi, even though orin tẹ máa gbọ́ ni, news tẹ máa gbọ́ ni, everything lórí Orísun pátápátá ló ti change. Láti October 1st, ẹ máa rí oríṣiríṣi ọ̀tun, ẹ máa rí àrà ọ̀tun, àwọn ètò new ètò ó máa jáde pẹ̀lú oríṣiríṣi àwọn ènìyàn ni o. Ẹ máa bá wa ká lọ. Ẹ ṣé gan.